Awikonko gbàkúgbàkú mìíràn ní èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò Awikonko Onídèmọdè. Ta ló ní túbọ̀ títí ó dáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.
Àkàndọ̀rọ̀ Awíkonko, buwa ẹmu láàmú gbọ́, buwa ògùrọ̀ láàmú gbọ́. Pẹ̀lú ògo àti agbára Ọlọ́run, àní gbọ́ buwa àgbo. Bàbá wa gbọ́ buwa àgbo, kọjágbo jẹ̀dí, kọjágbo ìlera, kọjágbo amárata pánpán. Àjíǹde arọ́mọ jẹ́ fún gbogbo wa. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀. Iwájú la kọjú sí káróore káràánú, ẹ̀yìn lakọ káróore káràánú, ọ̀tún àtòsì lẹ́ẹ̀lẹ́ fi kórè wọlé. Eré àti àánú Olódùmarè kọ́rọ̀ jù sẹ́ẹ̀dẹ̀ wa, kó wà pẹ̀lú wa, kó máa bá wa gbé láé àìnípẹ̀kun. Àmín. Ibi tá a bá roko tèsí ńlá fàbọ̀ sí ọ̀rọ̀ lórí Truth or Dare. A ti ṣe season 1, season 2 lélẹ́yìí. Adájọ́ mọ́tàṣe asọ̀rọ̀mọ́yẹ̀, bó bá sọnù ẹ jẹ́ ká wá. Ní sísẹ̀ntẹ̀lé ní fáàgbọ̀nmìrègún ìjà ṣe ń sísẹ̀ntẹ̀lé, torí pé àwọn ọ̀rọ̀ yẹn pọ̀. Bàbá sọ láàbọ̀ láàbọ̀ kò ní dùn. A ti gbọ́rọ̀ lẹ́nu bàbá tí nílé ẹjọ́ ọ̀dọ̀ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ̀já dúpọ̀ lórí àdá àdá tán, ká fi kíkí àti ọlá fún ẹni tí í ṣe tirẹ̀. Ọ̀rọ̀ àná kọ́, ọ̀rọ̀ jẹta kọ́, ọ̀rọ̀ sìn ín là ń sọ nípa rẹ̀. Ká má gba oríyìn olóríyìn mọ́ tiwa. Ẹ̀kọ́ tí ń bẹ́nu ọ̀rọ̀ yìí làwa fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Ń tá a rí mú bẹ̀ ńlá fẹ́ sọ, ojú ìwòye tiwa ńlá fẹ́ ṣàlàyé kó lè bá wà on record, torí pé títọ́ bá gbà lọ ní gbàbọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ agbọ́nsẹ́ òyìn ń sẹ́, gbogbo owó kò déédéé wú lásán. Yóò bá sì lọ wọ́n bọ̀ wọ́n ní ẹni tá a nà lára ń ta, tá a láwá tá a wá la nà tá a lára ń ta. Ìjọba làǹdẹ̀ ní Adóniláyọ̀ jẹ̀bi o, aya yín ni ẹ kìlọ̀ fún, ṣùgbọ́n oníkangun ló nìkangun, akó arápá lọ́kàngún sọ́run, òkú tí kìí ṣe tẹ́ni ọ̀gbọ́tọ̀fọ̀ kékeré mi bálámọ̀rin tán kò sófò ọbẹ̀ gé dànù. Wọ́n bá fẹ́ sọ nípa dára sí mi, wọ́n á níyàwó làǹdẹ̀ àbí wọ́n ṣàbímọ fún làǹdẹ̀. Bàbá wa pèrè ajá á pèrè ìkòkò, ṣùgbọ́n wọ́n ṣe dárúkọ dára sí mi, adójútì ni wúmà yẹn, adójútì ni lady yẹn, wọ́n dárúkọ làǹdẹ̀ mọ́. So ẹni tí pàṣán kínní yìí gbómọ́ lórí jù, ìjọba làǹdẹ̀ ni. Having said that, a ti gbọ́rọ̀ lẹ́nu bàbá tí mo ní a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu dára sí mi tí í ṣèyàwó ìjọba làǹdẹ̀ dáadáa tí fògùn mọ́ dálá ikú tó dá yìí lẹ̀ tí í jẹ́ dá, because òun lálágbèrè obìnrin, wọ́n sì ló ń nàbì. Bẹ́ẹ̀ yàn bá dé orísìnà tí ọ̀jẹ́ nàbì, bí wọ́n bá sọ pé túrọ̀ ọ̀dí ẹ̀ kan ṣẹlẹ̀, kéèyàn wá sọ pé kó o bọ́ pátá, tó o sì mọ̀ pé ìyàwó ilé ni ọ́, ọ sọ pé irú eré wo la bá débẹ̀? Ẹ wọ ẹja stop ẹ o, because àwọn eré kan bẹ táwa gan ṣe ń gba kékeré, àwọn eré tá a fi yanra wá jẹ mórí ẹ̀gbọ̀n kélégbé àsáta, ọgbọ́n jìbìtì ni. Bẹ́ẹ̀ni bá a bá ti mú nǹkan jíjẹ lọ́wọ́ mórí, bá a bá ti mú nǹkan jíjẹ lọ́wọ́ tó jẹ́ pé ń tẹ́ ẹjọ́ kọ́ Ó wà nítòsí o, mọ́rí o, mọ́rí o, mọ́rí o, mọ́rí o, because tó bá sọ pé mo rí ẹ̀jọ̀ pin jẹ ni tàbí kò fi lé lọ́wọ́. Òótọ́ àti ìwà àkóyawọ́ wà láyé ìgbà náà débi pé láìsí alàgàtà, láìsí ọlọ́pàá, láìsí adájọ́, á fi ilẹ̀ fẹ́ni tó sọ pé òun rí. Eléyìí tá à ń pè lẹ́gbọ̀n òun, tí èèyàn bá mú nǹkan dání tí ò bá mú dáadáa, tá a bá ti gbọ́n bọ́, àwa la ní. Tó bá ti lè bọ́lẹ̀, àwa la ní. Tó bá jẹ́ tó ṣe é jẹ, bí ọsàn, bí àgbálùmọ́, bí máńgò, bí ẹran tí ò bọ́ sí inú yẹ̀pẹ̀, àwa la ń jẹ. Ẹni tó gbọ́n yẹn ni ó jẹ. Àsátá kélégbé gbòdìgbòdì gbòdìgbòdì ni pé oríṣi aláǹgbà tá a bá fẹ́ jókòó jẹun lábúlé, pókìtì àpótí tá a fi ń jókòó lè mọ́ kárí. Bẹ́ẹ̀ nìkan bá ti dìde, ibi tá a parí ẹ̀ sí ni pé gbòdìgbòdì ti gbé ọ. So having said that, bó bá wá tásìkò kan tẹ́rẹ̀ yẹn ò bá wa lára mu mọ́, tí ò tẹ́ wa lọ́rùn mọ́, tá a ti rí i pé àwa la wà ní losing end, àsìn gbogbo ìgbà tí bá ti mú oúnjẹ jíjẹ dání tàbí nǹkan ìpanu ni wọ́n máa ń rí lọ́wọ́ mi. Tó bá dẹ̀ ti rí, wọ́n yọ̀ǹda ẹ̀ kó má bàa dìjà. Tó bá ti jẹ́ pé èmi ni wọ́n wà fẹ́ tì jù, mo lè sọ pé játù játù bó la ṣe tu ìgbọ̀nwọ́ báyìí láfi gúnra wa, àti tú o, àti já o, mọ́rí mọ́ o, rí mọ́ o, nǹkan kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni true or dare yìí. Bó bá ti wá dèpele pé máa bọ́ sọ, máa bọ́ pátá ìyàwó ilé, wọ́n yà sọ pé ẹja fi mọ́ bí ẹ wo, ẹja stop eré tí ò nítumọ̀ járe. Bẹ́ẹ̀ bá fowó sí owó yín lélẹ́yìí, bẹ́ẹ̀ bá fowó sí ó sọ dìjà. Kò kú, kì í ṣe báwọn méjèèjì ọ̀fà ọ̀ nítan pé kó gbóbò kalẹ̀ àbí kó gbòdì kalẹ̀ kí wọ́n á sọ pé kí baba tí o máa kọ́ máa ṣe quickie fún ọ. Ni mo sọ wípé ẹni akọ́ǹkà tó gbà ó ní díẹ̀ kà nínú ni kíní ọ̀hún wù wọ́ gan ṣe. Alára rírè ni ọ́, alára rírìn ni ọ́, ajá ti gbébọ̀ rẹ lọ, èyí ò dára sí mi. So having said that, ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n náà. Ẹ jẹ́ kó ọmọ òkúta owó ọ̀yẹ́ ẹ̀ wá, ẹ jẹ́ agbálàyé lẹ́nu dára sí mi fúnra ẹ̀. God bless you.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ gbogbo.
Ṣé wọ́n ìyàwó là ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Onídòkúdò ní gbọ́.
Yes ma. Ṣé rí bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ from A to Z? Mi ì fẹ́ jáde wá síta láti wá sọ̀rọ̀ tẹ́lẹ̀. But at this point, I have to talk. Ṣé rí number one níbi torí ọ̀rọ̀ Mary Gold lèmi ṣe jáde o, mi ì jáde torí ọ̀rọ̀ ọkọ mi o àbí.
Ó ti wà ní sẹ́yìn ó ní ọgbọ́n.
Mi ì jáde torí ọ̀rọ̀ Làǹdẹ̀ bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ Mary Gold gangan ni mo ṣe jáde, then pẹ̀lú Baba T. Yes ma. Nígbà tí a máa lọ sọ́dọ̀ Baba T, kò kí n ṣe pé a lọ ṣe nǹkan kan ní side ọ̀dọ̀ Baba T o.
Òtítọ́ ni kò sọ fún mi, ọkọ mi, òtítọ́ ni kò sọ fún mi.
Nígbà tí a lọ sí ọ̀dọ̀ Baba T ní July, mi lè gbàgbé, Mary Gold fẹ́ ṣe launching ní August 2nd. Nǹkan tí Mary Gold sọ fún mi ni wípé òun fẹ́ pe Baba T fún MC.
Ṣé ẹ ti rí pé bàbá tí ọ̀rọ̀ ti
Ipò fẹ́ tí Baba T bóun ṣe MC. Yes ma. Mi ò mọ Baba T rí wípé máa rí Baba T rí láyé mi. Location kan ni mo ti pàdé wọn, èmi àti ìwọ́n dẹ̀ fi ń sọ̀rọ̀ because èmi máa wo Baba T gbẹni tó ń rude tó mi kì í ta sí wọn. Ìgbà tí Mary Gold máa sọ fún mi pé òun fẹ́ lọ pe Baba T as MC, pé kó wọ́n bọ̀rùn ṣe MC, wípé kí n tẹ̀lé òun, which is tó jẹ́ wípé everywhere tí Mary Gold yìí bá ń lọ nígbà tó fẹ́ ṣe program yẹn, kò síbi tí Mary Gold máa sọ pé òun fẹ́ lọ tí Láǹdẹ̀ mi sọ pé kí n tẹ̀lé. Bí sì wípé bóun àti Làǹdẹ̀ ṣe jọ close, òun àti Làǹdẹ̀ close gan. Now ó gbé mi lọ sọ́dọ̀ Baba T. Nígbà tá a dọ́dọ̀ Baba T, Baba T ò mọ orí èèyàn tí mo jẹ́, Baba T ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni mí. Ìgbà tá à ń lọ, Mary Gold sọ fún mi wípé òun ò fẹ́ jẹ́ kí Bàbá Tí mọ̀ pé òun mú èèyàn bọ̀, pé because Bàbá Tí ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò yẹn ni, wípé Bàbá Tí ò dẹ́ kí allow anybody, gbogbo àwọn industry people, kò kí allow wọn wá sílé ẹ̀.
Bàbá Tí sọ pé òkè àlọ́ àlọ́ àgbègbè wá sílé òun.
Yes, Bàbá Tí ìgbìndẹ̀ bí ṣe sọ fún mi, ìgbà tí Bàbá Tí dẹ̀ rí mi, Bàbá Tí béèrè pé, "Ah ah, Mary Gold, ó sọ fún mi pé òun má lè jóbọ̀ wá sọ́dọ̀ mi." Ó dẹ̀ ní àyè má bínú pé àwa ṣe nǹkan bíbá yìí ni, pé then mo fẹ́ ìwẹ́ ṣáà má wọlé, jẹ́ ká wọlé, a máa máa sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ fi mú wa wọnú lọ́dọ̀ wọn. Ìgbà tá a dẹ̀ débẹ̀, Mary Gold sọ wípé òun fẹ́ mu ọtí. Bàbá Tí ní páwọn ò ní ọtí ní ilé, pé torí páwọn ò kí mu ọtí. So ìgbà tá a dẹ̀ débẹ̀, bàbá sì fún driver wọn, ó fún driver pẹ̀lú Mary Gold, ó fún ní ATM ipe kan lọ ra ọtí wá. Gbogbo time yẹn, èmi àti Bàbá Tí ò tí sọ̀rọ̀ rárá. Èmi kàn jókòó sí sitting room wọn ni, because mi èmi àti wọn kì í ṣe ọlọ́rọ̀, mi ìmọ̀ wọn, mi ì fún ìmọ̀ wọn.
Tó ẹ rí lórí social media ọ̀kẹ́ sọ̀rọ̀ rí?
Ìgbà tí Mary Gold Mo fi Ọlọ́run bá bú, èmi àti Bàbá Tí àti èso wọn ní àní dialogue yìí láti ìgbà tí mo ti mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ lọ ra ọtí. Ìgbà tí Bàbá Tí ra ọtí dé, ìwọ Mary Gold yìí, ó ní pé à ipe jẹ́ ká play game. Ikọ́ ìgbà ẹ̀ ṣe nígbà tí ọ̀rọ̀ yìí máa jáde mà, because ikọ̀ yìí ó ti already scatter, so èèyàn ní láti sọ gbogbo nǹkan tó bá wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ understand? Ṣé nígbà tá a dé ọ̀dọ̀ Bàbá Tí, Mary Gold sọ fún mi wípé òun fẹ́ lọ pé Bàbá Tí fún MC. Nǹkan tó sọ fún èmi nìyẹn tẹ̀mí fi tẹ̀lé Mary Gold. Ìgbà tí a máa dé ọ̀dọ̀ Bàbá Tí, kò sọ anything. Mo fi Ọlọ́run ọba tó dá mo fi búra, Mary Gold ò sọ anything nípa MC àbí kò ṣe MC mọ́. Nǹkan tí Mary Gold sọ ni wípé, tó tún lè lọ Bàbá Tí ni wípé téèyàn bá fẹ́ travel lọ sí Qatar, téèyàn bá fẹ́ travel, báwo lèèyàn ṣe máa travel, kìíní kan kìnìún, ṣé Bàbá Tí ní èèyàn ní Qatar?
Bàbá Tí sọ.
Ṣé ẹ mọ̀ pé Bàbá Tí àti Mary Gold ọ̀rẹ́ ni wọ́n? Àwọn méjèèjì máa ń sọ̀rọ̀ ọ̀rẹ́ ni wọ́n, close gan. Èmi kàn wọ́n olùkọ́ kan tó ń sọ. Ok, ìgbà tó dẹ̀ ra ọtí dé, ok, Mary Gold, ìwọ ló bring the truth or dare, because game yẹn, I don't like it.
Wọ́n ṣe ò láìpẹ́, ṣé o ti gbọ́ ó ti ṣe irú ẹ̀ fún ọ rí tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni mà. This Mary Gold.
Bí kò tó fẹ́ máa fi ẹ́ máa tajà.
No, Mary Gold lè sọ pé òun fi mí tajà o.
Ọ̀dọ̀ kí ló ti lọ́pọ̀ ti gbọ́?
Má.
Ní ìlọ́ngà tó lórí mi, owó ti gbọ́ tó ti lè fẹ́ nìkan rí.
No, mo ní Mary Gold, mo ní kò síbi tí a máa dé, gbogbo even gbogbo láàrin everybody, láàrin àwọn ọ̀rẹ́ wa tó kù, this same Mary Gold yìí ló máa mú game truth or dare, ló máa ń bring truth or dare yẹn, ló máa ń bring it up. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, tí mo bá parọ́ mọ́ Mary Gold, kí ṣẹ̀dẹ̀ ìfìyà jẹ mí ní òru ọ̀gànjọ́ yìí. Everywhere tá a bá ti dé, tí Mary bá ti rí pàwọn èèyàn wà ń bẹ̀, especially tó bá ti rí pé ọkùnrin wà ń bẹ̀, Mary Gold máa sọ wípé òun fẹ́ ṣe truth or dare. Ok, gbà tó tàdé tí wọ́n lọ síbẹ̀ wọ́n àti driver bàbá tí wọ́n lọ síbẹ̀, ó ní pé fẹ́ play truth or dare o, wípé ká wípé bíbá yìí wà boring.
Ó wà bọ̀ ọ́.
Because mo ń gbọ́ nǹkan tó sọ látàrí pé mi ni mo mú àbá truth or dare wá àbí no truth or dare. Mary Gold ló mú àbá truth or dare wá. Èmi náà sọ lọ́jọ́, mo ní mi play truth or dare o. Oníta wípé kí ló dé wípé bíbá yìí ó wà boring náà, wípé ó wà boring, pé ká play truth or dare, pé kó kàn fi lè wà fun.
Ẹ mọ wá bì wọlé rẹ̀ tó ní máa interrupt. Ṣé ẹ ti jọ ń ṣe tẹ́lẹ̀ ni?
Kí la ti jọ ṣe mà? Kí lẹni pé ṣàtúnyọ ṣe tẹ́lẹ̀?
Ó ṣe tẹ́lẹ̀ ní òbí ògbọ́n truth or dare.
Truth or dare is a normal game táwọn èèyàn máa ń play.
Àtìyàwó ilé náà.
No, ṣe ẹ ẹlòmíì máa ń play, ẹlòmíì ò dẹ̀ kí ń play ẹ̀. So ìwọ Mary Gold lè ní tó pé o ká play truth or dare. Bàbá tó dẹ̀ sọ pé àwọn ò mọ truth or dare, pé àwọn ò mọ play, wípé ṣé ọmọ ẹ̀ pé àwọn ò fi mu ọtí. Ó dẹ̀ ní tí wọ́n bá fi mu ọtí pé wọ́n máa fi owó, wọ́n máa fi bail ara wọn.
Ta ló wá ń gbọ́ lónìí?
Mary Gold ni o. Mary Gold ló ń gba owó yẹn. So ìgbà tí o dẹ̀ sọ.
Bàbá tí mo tẹ̀ àwọn máa fowó.
Àtọwọ́ tiẹ̀ kọ́ ṣẹṣẹ náà ni mo gbà sọ́dọ̀.
Jẹ́ kí n sọ yes ma, ẹni tó máa ìpàrọ̀.
Jẹ́ nítorí Ọlọ́run, jẹ́ kó sọ
Jot ẹ̀ sílẹ̀ ní anything tó bá fẹ́ counter ẹ̀, máa jot ẹ̀ sílẹ̀, so tí wọ́n bá fẹ́ sọ tiẹ̀, wàá wá lè counter ẹ̀.
So ìwọ Marigold yìí, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tútọ̀ díẹ̀. Kí ni bọ́tù fees yẹn dọ́là kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó bẹ̀rẹ̀ tútọ̀ díẹ̀ o? Kí ni bọ́tù tó máa ń jù sókè yẹn? Ìwọ ló sọ pé yóò wà interesting mọ́, ó ní kò wà interesting. Wípé ká pè tútọ̀ dẹ́ pé tútọ̀ dẹ́ pé ó máa wà fun. Even though bàtà dé ọ̀dọ̀ Bàbá Tì níwájú ọlọ́wọ́ bàtà èèyàn gbọ́dọ̀ pé jẹ́rìí lọ, bàtà dé ọ̀dọ̀ Bàbá Tì, èmi béèrè lọ Bàbá Tì, mo ní ẹ̀jọ́ torí ọlọ́, mo ní Bàbá Tì, mo ní ẹ̀wò bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyàwó ilé ni mí o, ìyàwó làǹdẹ̀dẹ̀ ni mí.
Oṣó lójú lórí ló ti sọ àbí?
Bẹ́ẹ̀ ni, lójú lórí àtọ́jú Bàbá Tì ni mo fi sọ. Bàbá Tì dẹ̀ ni àwọn ò mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ni mí, pé a wípé ọlọ́ àwọn ò mọ̀ wípé wáò.
Ní ìwọ ti ṣe tó bí tán.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe tán nìyẹn ṣá?
Rárá o, lẹ́yìn ìgbà tá a ṣe tọ́kọ́ nìyẹn o.
Ah, tó.
Nígbà wo nìyẹn?
Bàbá tí send the request, ọ̀rọ̀ náà kan ìwọ́n ló ń gbọ́.
So a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play game, a bẹ̀rẹ̀ sí ní play game. Ìwọ Marigold yìí, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ.
Ṣe bàbá tí sọ bẹ́ẹ̀?
Ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ. Ìwọ Marigold yìí, ìwọ ló lọ sọ́ọ̀kì oko Bàbá Tì.
Bàbá tí sọ bẹ́ẹ̀ fún mi.
Ìwọ ló ìwọ, even though bí Bàbá Tì ṣe ń díẹ̀ ni, ìwọ ló ń díẹ̀ Bàbá Tì, òun díẹ̀.
Tí bàbá tí sọ fún mi lọ́sẹ̀ yẹn ni wípé ó ní dára yẹn ò sọ nǹkan kan, pé kì í ṣọmọ tó bẹ̀ bákan wípé lórí ló ń sọ gbogbo ẹ̀.
Marigold, ìwọ ló ń díẹ̀ Bàbá Tì sí ni, òun ló ń díẹ̀. Even though bí tó kémi àti Bàbá Tì bí tẹ̀ tó fún mọ́ Bàbá Tì bọ̀, bóyá mo ti mú, bóyá mo ti máa mọ sí, bóyá mo ti máa mú bóyá bí eight shots.
Ó mọ̀ náà wà á.
Wọ́n ti rọ tó pẹ̀jọ lọ rà tó fẹ́ sọ fún ọkọ yìí pé ọlọ́jọ́ lọ ra gbó.
Èmi, Marigold àti Bàbá Tì ló smoke, èmi ò bá wọn smoke.
Ok, lórí náà mo gbó.
Bẹ́ẹ̀ ni mà, Marigold àti Bàbá Tì ló smoke lọ́jọ́ yẹn. So fẹ́mi tó lè kí Mary kí tó lè ṣe nǹkan tí Marigold ń díẹ̀ mi sí, because ó ń díẹ̀ mi fáwọn hard acting ṣẹ̀dẹ̀ rí Mary. Tí ẹni tó bá pàdé Marigold tó bá sá.
Mo gbọ́ kí network yìí lọ.
Ọlọ́mà.
Ẹ padà sẹ́yìn bí ẹ padà, ẹ rewind sí 1 minute, 1 minute, ẹ rewind sí 1 minute.
Ok ma, ṣé rí Marigold yìí, inú pa ni èèyàn ní bó ṣe wà yìí. Ẹni tó bá pàdé Marigold, tó bá pàdé ejò, tó dé ó pa Marigold, kó fi ejò yẹn sílẹ̀ kó máa lọ.
Ẹjọ bàbá tí ó yẹ kó jẹ́ ìkíní ni má pè mí sórí fóònù.
Bí àwùjọ ló da àgbèrè sí ẹ lára bẹ́ẹ̀ yẹn, àmọ́ ẹlòmíì máa ń fi àgbèrè ṣe yàn ó ní possible.
Kó dágbére kọ́kọ́ sí
Ọ̀rọ̀ ló sì fi box ẹ̀yọ kan ibi tí wọ́n bá ìtẹ̀wọ́ kan lọ́dà bẹ́ẹ̀ sì ẹ̀ máa ń bí. Torí àwọn tó ṣe íńtánẹ́ẹ̀tì pọ̀ ní ìgbẹ́gbẹ́ ní ọmọdé wọlé. Hey, but onísìn òun blame Mary, gbogbo ọgbọ́n fẹ́ kó sọ̀rọ̀ tán. Ikú pa ni ẹ̀dá ni. Tí òun ṣe ẹ̀dá ni.
Bẹ́ẹ̀ ni mà. Ṣé rí ọjọ́ yẹn, mi ì fẹ́ play game yẹn. Ìwọ Mary yìí ló sọ fún mi wípé ah, wípé kí n play náà, pé kí ló wà ń bẹ̀. Ìwọ the same Mary yìí, ó wá bring back ìgbà tí nǹkan tọkọ tí ọkọ mi ti ṣe sẹ́yìn. Ló sọ fún mi pé ṣé mi gbọ́mọ̀ kan tí láǹdẹ̀ gan ṣe ni, wípé ṣe bí láǹdẹ̀ lágbájá ti play irú game yìí rí náà, wípé kí ló wà ń bẹ̀. Ó dẹ̀ dárúkọ ọ̀rẹ́ wa yẹn náà torí pé wà tẹ́ ti jọ play rí, wípé sọ kò sí wọn. Èmi ẹ̀rú lè ba èmi lọ́jà. Mo ní Mary, because mo mọ̀ pé game yẹn is a dirty game. Wọ́n dẹ̀ kí n ṣe game tí mo like rárá rárá àti rárá ni.
Ó náà ló ṣe bẹ̀rẹ̀.
Dárúkọ ọ̀rẹ́ wa yẹn, jọ dárúkọ ọ̀rẹ́ wa, tó bá tún ní sọ̀rọ̀ máa dárúkọ.
Mi ní dárúkọ ẹ̀, mi ní dárúkọ ọ̀rẹ́ wa yẹn.
Báwa àwọn ọmọ tí ń influence ẹ̀ pẹ̀lú dirty game yẹn ti pẹ́.
Èmi àti ìjọ play the best game yẹn.
Bàbá tí comment, tó bá comment, máa post lórí comment o.
Yes ma, game yẹn, truth or dare, ó ti pẹ́, normal game everybody mọ̀ randomly ni.
Àti ìyàwó ilé náà mo ṣe bí iṣẹ́ ìyàwó ilé náà máa ń ṣe.
Kò sẹ́ni tí ò lè ṣe ìyá ẹlòmíì lè ẹni tó bá wù. Ṣe ẹ mọ ní sẹ́mi ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ pé bígbà tí mo fall sí trap lórí mi.
Ó fall sí trap máa sọ̀rọ̀ ẹ lọ.
Yes ma, ẹ jẹ́ kí n sọ ní ìsìnkú ẹ̀kọ́ mo fall because.
Olóòlù kọ́kọ́ fọ́ọ̀kì ẹ̀, ìyàwó onídẹ̀wà ń bẹ̀.
Jẹ́rìí ọjọ́ yẹn mà, ṣe ń gbọ́ mà, ìwọ Mary Gold, èmi àti ẹ pẹ̀lú Baba Tí nìkan la wà ń bẹ̀. Even though bàtí driver Baba Tí tó ra ọtí yẹn dé, máa yẹn lọ, máa yẹn lọlé lá, èmi àti Baba Tí nìkan la wà ń bẹ̀ o. Ìwọ Mary Gold ló ní pé ká play, pé kò sí kankan tó wà ń bẹ̀ náà, kò sí kankan, pé àká play, pé ṣe bí wọ́n máa gé mu. Ok, ó dẹ̀ bọ́ṣọ nìyẹn, ó bẹ̀rẹ̀ sí ní play game, ó bẹ̀rẹ̀ sí ní díẹ̀, ó ń díẹ̀, ó ń díẹ̀ ni, òun díẹ̀ ní pé kí n ṣèkan Baba Tí, èmi náà ń díẹ̀ padà, gbogbo nǹkan tó ń díẹ̀ mi sí.
Pé n tó sọ pé Mary Gold ń lo àfọ̀ṣẹ, ó possible, máa sọ̀rọ̀ lọ. Ìyẹn náà àfọ̀ṣẹ sọ̀rọ̀ ní kí ọ̀rọ̀ kó pọ̀ ní ọ̀rọ̀ ní lọ́rọ̀.
Mo lo àfọ̀ṣẹ mọ̀.
Ó lo àfọ̀ṣẹ ní oṣù workout ọ̀rọ̀ ó lo àfọ̀ṣẹ ní kí n ṣe bí lásán, máa sọ̀rọ̀ lọ.
So bí Mary Gold ṣe wá ń díẹ̀ mi, èmi mu ọtí. Bí Mary Gold ṣe ń díẹ̀ mi, tó ń díẹ̀ mi, tó ń díẹ̀ mi fún hard acting, èmi mu ọtí. Gbogbo nǹkan tẹ́mi ń díẹ̀ mi.
Ó dà pé mo ní pé èèyàn kan sọ̀kalẹ̀ tó bàbá tí ìfẹ́ wọlé, mi mọ wáì tí mi ò fi lórúkọ. Ọjọ́ ta ló fẹ́ volunteer láti máa lọ mọ́ bẹ́ẹ̀ bó sì lè sọ̀rọ̀.
Màámi, ẹ kú iṣẹ́ o, ó dáa lọ o.
Nígbà àwọn ọkọ̀ lágbẹ́wọ́ lágbàáyé já oṣù ọkọ mi, God bless you.
Ẹ ṣé, màámi.
Oṣù lágbàáyé já, God bless you. The boss lady ká ti sùn, boss lady ó ti sùn, ìgbẹ́ kí wọ́n lọ
Ọ̀rọ̀ látẹ̀kọ́ yìí.
Èmi ò kí sọ ìgbà
bẹ̀rẹ̀ mi lọ àti mo ní kò sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Mo ti sọ̀rọ̀, mi fẹ́ distract wọn.
Ó kẹ́ bọ́ọ̀lù ilé ayé lọ́wọ́ àbí.
Bẹ́ẹ̀ni màá, ó ń dùn mọ́ mi gangan. Ó yẹ kí n ti sùn, mi ìdẹ̀rù oorun sùn. Oníkẹ́ òdùn bàjẹ́.
Ọ̀gá ọ̀rẹ́ máa gbọ́ sọ àgbáyé dára sí mi ń gbọ́.
Yes ma. So nǹkan tí Mary Gold tó ń díẹ̀ mi sí fún Baba Tí mi ì ṣe, èmi mu ọtí.
Ọ̀tọ̀ ní pípé yìí lè o, comment yìí lè ọjọ́ kó ní pé o ẹ wò ó ṣe o, ẹ ń ṣàbíamọ́ o, máa sọ̀rọ̀ lọ, máa wò comment, máa sọ̀rọ̀ lọ.
Èmi mu ọtí, mo mu ọtí débi mo mu ọtí yẹn, mo fẹ́ mu tó bí i 10 shots.
Kẹ́rì.
Bẹ́ẹ̀ ni mà.
Ọba òkè ọkọ̀ kò máa mú.
Yes ma, mo máa, yes, wọ́n máa pé mo máa mu ọtí dáadáa. Wọ́n máa pé mo máa mu ọtí dáadáa. So ìgbà tí Mary Gold bá wá díẹ̀ mi, tó máa díẹ̀ mi last, tó máa díẹ̀ mi sí Baba Tí, gbogbo pé òun ò bọ́ra ẹ̀, òun ò ṣe kankan ní òun ò sọ́ọ̀tọ̀ pé Baba Tí, this Mary òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Mary Gold ni òun ló kọ́kọ́ build out game yẹn o.
Olórí àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí wò.
Bẹ́ẹ̀ ni mà, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí o, òun dẹ̀ ló kọ́kọ́ build out game yẹn.
Gbàtí yìí pé ẹ ti jọ ń ṣe tẹ́lẹ̀ tó máa ń ṣe kinní yẹn, bìkọ́ báwo ló ti máa jẹ́ kó rọ́yàn òun tó máa bọ́ra sí wò?
Báwo ah, ó bọ́ra ló máa ṣe bóbìnrin lèmi.
Lọ́ọ̀kì.
Obìnrin ni mí náà, òun ló mọ̀ kó tó ń fẹ́ ṣe fún Baba Tí náà, òun ó mọ̀ pa Baba Tí wọnú game yẹn ni.
Kí ni bàbá sọ̀tọ̀ bá sì wọlé?
Ó mọ̀ pa Baba Tí wọnú game yẹn ni.
Mo ń bọ̀.
So after that ní Baba Tí wàá di ok, ó dà pé gbogbo ló díẹ̀ ní fún Baba Tí wípé kí Baba Tí, wípé kí títẹ̀ ní kí Baba Tí tiẹ̀ ṣe fún mi, wọ́n ṣòtẹ̀ ní pé kó spank mi àbí ó dà pé ní kí náà fún Baba Tí mi ìrántí.
Ojú dẹ̀ ti lẹ́rìí.
Ọlọ́run mi tẹ̀ mi ìrántí story yẹn mọ́ dáadáa, but ibi tó ṣe ìkan tí mo ṣàmọ̀ wípé ó díẹ̀ mi fún Baba Tí mi láti pé kí Baba Tí fún mi ní doggy. Baba Tí wọ́n sọ fún mi pé ṣọ́mọ̀ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ, because ọjọ́ eré àkókò sówó kọ̀ọ̀kan lọ Baba Tí mo, Baba Tí ò dẹ̀ mọ́ tí mu, Baba Tí wà ní tí mu.
Bàbá tí wọ́n ń sanwó onídùn.
Baba Tí, yes, Baba Tí kò sówó lọ́wọ́ àwọn ọmọ. Baba Tí wà, yes ma, Baba Tí wà mú condom wọn jáde. Baba Tí ó kó Baba Tí dòòlé lọ́jọ́ yẹn mà.
Tí bàbá tí bá wà bíbá yìí, wọ́n lè sọ àwọn gbọ́n lè àwọn gbọ́n lè àwọn
Àti mo ti send ẹ̀ ní request, wọn lò tí accept ẹ̀, wọn ló kú ẹ̀ ò ní jẹ́ yẹn máa gbọ́ mi gbọ́.
Ó kú bàbá tí ò lé lọ́jọ́ yẹn o.
Wọn kò kó ẹ̀dá kiri.
Tí ó gbà tí ó díẹ̀ ní pé tí bàbá tí ìfìrí ní dọ́gbù, wọ́n sì wá mú kọ́ńdọ̀mù jáde. Mo wá sọ fún bàbá tí mo ní, bàbá tí mo ní nǹkan tó ṣe ó bẹ̀rẹ̀ ní mo fún mi ní dọ́gbù o, wípé mo máa jókòó lórí ni o. Bàbá tí wàá sọ fún Mary pé kí Mary kọjú sí ara ògiri.
But gbogbo ìgbà tó ló máa jókòó lé orí okó bàbá tí yẹn, wọ́n ti wọ́n lọ́tí yó.
Kò sẹ́yìn bọ̀dì tó rọ èmi, mo máa mọtí dára, mo mọtí nù tí mo bá háì, mo máa mọ̀ pé mo háì
Ó wà conscious gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Tó fi jókòó lé nítorí tó kí wọ́n lè ṣe.
Èmi àti bàbá tí ò ṣe dọ́gbì o, bóyá àwọn gbọ̀ngàn kan tó ń jẹ́ dọ́gbì o.
Wọn kì í jókòó lórí ọjọ́ kan lẹ́sùn.
Mo kàn jókòó lé wọn gan ní laps mi mà. Mo jókòó lé wọn ní laps mi torí kí Mary lè rí nǹkan, kí Mary lè wò ó pé bóyá èmi àti wọn ṣe nǹkan. Tí bàbá wọn gbà kí bàbá tí jáde náà.
Bó ṣe ẹ plan pé ẹ fẹ́ lọ set bàbá tí ìyẹn ọ̀pù àbí kí ni tó ń ṣẹlẹ̀ bí ìbọn?
Mo fi Ọlọ́run ọba tó dá mi fi búra, èmi ò mi even though bí ọ̀rọ̀ yẹn gan ṣe ṣẹlẹ̀, I don't understand. Nǹkan tí Mary sọ fún mi ni wípé òun fẹ́ lọ invite bàbá tí fún program ẹgbẹ́ kó wá bèrè ṣe MC mà.
Bọ̀tọ̀ ń lọ language kan pé ó dà pé bàbá tí ti mọ̀, kí ló mọ̀?
Ó ìgbà tí mi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tí mi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tí mi àti ń sọ̀rọ̀ ni.
Ok, ó máa sọ̀rọ̀.
Tó bọ́rọ̀ ọjọ́ yẹn dẹ̀ ní tí Mary sọ pé òun fún un kitchen, àsùn ọ̀dọ̀ bàbá tí lọ́jọ́ yẹn mà. Èmi àti Mary àsùn ọ̀dọ̀ bàbá tí ọjọ́ yẹn, àkúrò lọ́dọ̀ bàbá tí lọ́jọ́ yẹn, àsùn ní bàbá tí, and everything tá a ṣe ń bibẹ̀ yẹn, inú kitchen bẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀ mà. Even though dé wípé Mary Gold òun ló dáná, òun ló mọ bàbá tí, òun ló ń dáná lọ́dọ̀ bàbá tí.
So gbà tó ní ọ̀rọ̀ bàbá tí ìlú rẹ̀ lọ́wọ́, òótọ́ ni lóyè kọjú sóhun yìí àwọn
Bàbá tí ò, yes ma, bàbá tí ò dó mi mà.
Ọkọ̀ kan jókòó lé òkú ọ̀gbọ́n.
Mi ì jókòó lé oko, mo jókòó lé bàbá tí lẹ́sẹ̀ ni mà. Bàbá tí ò dó, tí bàbá tí bá wà dà ẹ̀kan jáde kó sọ̀rọ̀, bàbá tí ò dó mi.
Mo bàbá tí ti sọ pé àwọn ọdún ẹ má worry nípa yẹn, ẹ ká sùn kan mí, wọ́n ti sọ pé àwọn ọdún ẹ má worry.
Àwọn olóòrùn ṣe dọ́bì.
Ó ní àwọn ṣe doggy sọkàn mí, má worry.
Wọ́n lè wá sísọ.
Bí ẹ̀mí
Má worry nípa yẹn, sọkàn mí, má worry.
Bí ẹ̀mí wàá mú bàtọ́ ṣe máa o.
Máa lè má mọ̀ wọ́n sọkàn mí kúrò lórí yẹn.
So after that, adẹ̀kúrò ń bẹ̀, ó kálukú dẹ̀ gbáyé ẹ̀ lọ, kò dẹ̀ sí kankan látàgbà yẹn. Èmi àti bàbá tí, ìgbà míì tí Mary Gold bá kó lé ní àpé kí n pe bàbá tí pé àfi bàbá tí ra pizza fún wa àbí kí ní pé èmi àti bàbá tí ò sọ̀rọ̀ àfi text gan. Tí Mary Gold tó bá wà lọ́dọ̀ mi, òun ló máa ní kí bóun fi message, kí bóun pe bàbá tí. Even though gbà mí gan lẹ́kọ̀ọ́ nǹkan ló pe bàbá tí tó máa gbé fóònù fún mi. Tó bọ́rọ̀ ṣe
Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jáde?
Ṣé Ibi tí mi ò nǹkan tí mi mọ̀ nìyẹn.
Báwo ló ṣe link out?
Èmi àti Mary Gold àti bàbá tí mi kọ́ la wà nínú ilé lọ. Èmi àti Mary Gold àti bàbá tí mi
Nígbà tó ìgbéra yín pé dírẹ́bà wà ń bẹ̀.
Kò sí
Wọ́n ní dírẹ́bà wà ráńdì bẹ́ẹ̀ ni.
Kò sí dírẹ́fà kankan lára ǹdùmà, kò sí anybody lára ǹdù. Èmi, bàbá tí àti Mary Gold la wà nínú ilé yẹn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan la wà nínú ilé yẹn, àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan.
Gbèsè lèmi fẹ́ san, mo ṣe ń lọ ṣọ́ọ̀ṣì pé kí nǹkan tiẹ̀ bọ́ lọ́wọ́ gbèsè à ń gbà mí lẹ̀ bọ̀ tí wọn ò rí mi yọ. Ṣe mọ̀, ó dàbí kẹ́ ẹ máa fún yàn lóúnjẹ, tán bá tì mọ́lé, wọ́n á wá gbà mí. Ṣùgbọ́n ọ̀nà tí ń fi bọ́ọ̀nù gbèsè kò sí. Mo gbàdúrà gbàdúrà àdúrà ìmọ̀lọ́gbà bí ẹ̀mí ẹ̀ ṣe bà lé mi nù. Bó ṣe bà lé mi báyìí, mo wá rí pé mo wúwo. So wúwo tí mo wúwo, kí n dẹ̀ jáde síta báyìí, mo wá rí méjì ọ̀ṣọ́fà. Bí mo ṣe rí bàbá ọ̀ṣọ́fà nu, ó kàn sọ fún mi, ó ní ọ̀rẹ́, ó ní mo fẹ́ lò ẹ̀. Mo ní lo ta ni? Bàbá yẹn bá ń délé, èmi nìkan mo rí, ìyàwó mi ò rí. Ìgbà tí mo wá rí pé ó wá bá ń délé, ó wá sọ̀rọ̀ kan fún mi. Ó ní tí n bá sọ fún ọ tó bá gbọ́, ó ní sọmọ pé sẹ́ẹ̀lì ń sùn, mo máa jẹ́ ọ lọ ẹ̀wọ̀n. Sẹ́ẹ̀lì mo gbọ́ torí mo mọ̀ túmọ̀ ẹ̀wọ̀n. Sẹ́ẹ̀mọ̀ ẹni tó tún sun sẹ́ẹ̀lì tí mo gbọ́ ẹ̀wọ̀n báyìí, mo ní ẹ̀wọ̀n kìíní. Bẹ́ẹ̀ bá lọ ọjọ́ 5 sẹ́ẹ̀lì, ó ju 36 sẹ́ẹ̀lì, ó ju 36 sẹ́ẹ̀lì tí mò ń sùn náà, sẹ́ẹ̀lì kò tó gbọ́ tí mò ń sùn ó jù lọ. So bí mo ṣe gbọ́ yẹn báyìí, mo bá ní ẹ̀wọ̀n, ibẹ̀ mo ti sọ̀rọ̀ ẹ̀ dà.
Bí mo ṣe wá sọ̀rẹ́ndà, àlámọ́ kọ́kọ́ ìbẹ̀rẹ̀. Ẹ̀yin olùwo ètò, Ọlọ́run ó dá sọ̀rọ̀ yín, ìrànlọ́wọ́ dẹ̀ dìde fún yín. Kò sẹ́ni tí ò kì í nítàn. Ẹni tó bá bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ nítàn, tó fẹ́ kí ìtàn rẹ̀ ọ̀tàn, yóò fara dà á, yóò dẹ̀ ṣetán láti gba Ọlọ́run gbọ́, láti bọ́ lọ́wọ́ ogun. So níbi mo ti wá sọ pé báyẹn, mo wá sọ fún ìyàwó mi pé mo mọ̀ ní ìlàkọjá yìí, mo mọ̀ rí bàbá kan. Ìyàwó mi bá ní bàbá òun mò ń rí. Mo ní bàbá Ọ̀ṣọ́fà. Oníbò ló ṣe wá jẹ́. Mo kàn lọ ilé ẹnìkan ni, mo lè délé ẹni yẹn báyìí. Mo kàn délé, n bá lálàá, ọkọ ẹni yẹn kú ni o. Mo kàn lálàá tòsí àdúgbò wa ń jẹ́jẹ́ lápẹ̀tẹ́ ń gbígbà yẹn ni. Bí mo ti lálàá báyìí, Ọlọ́run wa bá mo wá lálàá pé oògùn tán yẹn pọkọ ẹni yẹn, ó wà nù mọ́tò. So ńgbà ó ti jókòó lé, bóyá bí wọ́n ti lọ ṣe fàájì, ó ti jókòó lé, bó ṣe wá sún kíní yẹn ti jábọ́ abẹ́ síìtì mọ́tò. Àwọn ọ̀rẹ́ ẹni yẹn ni pé iná ẹ̀ pa. And then ẹni tó kú yìí, mo mọ̀ rí ìyàwó àìjọ sọ̀rọ̀ bọ̀tọ̀ kọ́ ó lè wà tabanto kìrìkà á yọjú sí à. Mo bá sọ fún màmá yẹn, màmá yẹn bá ní kábó la fẹ́ sí. Mo ní kán lọ pè mẹkálíkì wọn kó wá túnú mọ́tò yìí. Ẹ mọ̀ á nọ́ọ̀kì mọ́tò èèyàn, ọkọ̀ wọn ti kú, ọ̀fọ̀ ti ṣẹlẹ̀, gbogbo mọ́tò bíi mẹ́ta tán ni wọ́n nọ́ọ̀kì ẹ̀ pa ni. Mo ní kọ́ pé kíní kọ́ wá máa tú bí mẹkálíkì ti tú, bó ṣe róògùn nù. Tọpọkọ wọn, ibi iṣẹ́ wòlé ti bẹ̀rẹ̀ nù. So n bọ̀ wáyà, mo wá sọ fọlọ́n pé ah, n jò ní làálàá kan dá ok, ẹnìkan ní sọ̀rọ̀, ok, ẹni sọ̀rọ̀ sí ṣé tó wá dọ̀dọ̀ yẹ ẹni ẹsẹ̀ mọ́ lálàá ni.
Ẹ má wọrí, ẹ jẹ́ kí n sùn mọ́jú.
Ọlọ́run wa sọ fún mi.
Tó bá ti dọ̀lẹ́ wá gbé sí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run wa ní kí n má wọ̀ọ́rí pé òun níbi ọmọ mi lọ. So bí mọ̀mọ́ yẹn ti bẹ̀rẹ̀ nu, mo ti bẹ̀rẹ̀ ṣe wòlíì pẹ̀lú ẹnu. So ngbà òun nìkan mo á jíṣẹ́ fún, mo lè jíṣẹ́ fún ní ngbà mo bẹ̀rẹ̀ mo bá bẹ̀rẹ̀, mo kọ́kọ́ ń rìnà, ngbọ̀ ya ọ lẹ́yìn rìnà, mò ń gbóhùn, ngbọ̀ ya mò ń lómẹ̀mẹ́rin yàtọ̀ bọ̀ tí ń sìn. Béèyàn bá pè mí, tó bá ti pè mí tí mo gbóhùn rẹ, gbogbo ohun tí ń ṣe ọ́ láàrin ìṣẹ́jú kan máa sọ fún ọ. Nígbà tí mo kọ́kọ́ ń yálé wòlíì ká ń gbógun pọ̀, mi ò gbàgbọ́ pé à ń yálé wòlíì bọ̀ tí ń gbógun yẹn pọ̀, tí mo rí pé àìdá kí n lu ẹ̀wọ̀n ọ̀ kí n kú, ìkan ṣẹlẹ̀ náà tí mo kóra mi sí. And then ohun tí mo ṣe ni pé tí n bá lọ lé wòlíì lé, wọn á gbowó lọ́mi ń lọ lórí ìkan àti ẹ̀wà l'Abẹ́òkúta tí mo lọ, lọ́ba ní wọ́n ra àwọn fẹ́ bá ń ṣe ra padà, wọ́n bá ń gbẹ́lẹ̀, wọ́n gbé mi jù bẹ́ẹ̀, ẹ̀ ń dẹ̀ ra ẹran ńlá, mo dẹ̀ fún lówó, owó yẹn náà mo lọ yá ni. Ṣé wàá mọ tó yà mí lẹ́nu? Ìgbà mo á débẹ̀, mo wá rí i pé ọmọ ewúrẹ́ kékeré báyìí Náà lọ pa.
ni wọ́n rà. Owó ìyẹran tì náà.
Mo bá yarí pé àwọn akọ̀yẹ́kẹ́ sí bẹ́ẹ̀ Deeper Life. Wọ́n ní ta ń pè wá bí, wọ́n ní ńgbà agbára Deeper Life ká lọ wá bí.
Lọ wá sọ́dọ̀ àwọn.
Ó lè sá, ó lè yí kalẹ̀ rọ́mọ àwọn. Àwọn tí òye á máa dá sí nígbà míì, tẹ́ ẹ bá ìmọ̀ràn tí mo lè finú, tẹ́ ẹ bá bọ́ wòlé ọwọ́ wòlé èké, tẹ́ ẹ bá finú tó dáa bá ṣe, àdúrà yẹn gbà. Mo wá jókòó pé ṣé àdúrà ọjọ́ kan tán rán mi lọ ìlú wa, kéde wòlíì yẹn rán mi lọ sí nígbà wàhálà yẹn pọ̀ tí mo lọ last, ó ní lọ fẹ́ràn àbọ̀sìn tọrẹ àsán so mímọ́lẹ̀ ni. Ó wá ní obìnrin ni mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ bọ́.
Ẹran àbọ̀sìn.
Àbọ̀sìn Kí n fi tọrẹ.
Kí n fi tọrẹ.
Olóbìnrin mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ fún. Òkè obìnrin wo lẹ́ẹ̀fún tí ó gbà lọ yìí?
Nígbà tí o sọ pé òun nídìí ẹran.
Tẹ bá ti mú débẹ̀ ni ó ti fura. Ẹran àbọ̀sìn, ẹran kínkín tọmọ fi ń ṣègbéyàwó pé ńgbà láyà àtijọ́ yẹn ẹ kò ní gbà, yóò ọ́n lè kéré lórí kan kí gbé lè pé ẹ fẹ́ lọ àwọn ni. And then ẹni tó wá súnmọ́ mi mo lọ fún. Ìgbà mo wá fẹ́ ni ẹni wá ní àwa ló yẹ ká mú ẹran wá látòkò fún ẹ, kì í ṣe pé ọ̀rọ̀ mú wá láti gbòòrò pé, ṣùgbọ́n màá gbà lọ rẹ̀. Ó ti yé wọn because ẹni tó lè yọ mí òun lóbìnrin. So nbí ó dè mí mọ́ tó sokùn mọ́ sí lọ́rùn, nbí ó lè ẹran yẹn. Ìgbà tó kọ́ sọ fún mi, mo lábọ́ mi lẹ́sàn ni.
Pẹ̀lẹ́sìn ti yín.
Ẹ ṣe ní mo lábọ́ mi lẹ́sàn ni. Ngbà kí yẹn sún mi kàn gírí, mo lọ bọ́ ọ̀ràn sẹ̀lẹ̀ yẹn pé ẹ jọ mo ṣe tán. Oṣù yẹn nìyí padà dé báyìí mi. Ẹ wá mọ tí mo wá ń wò pẹ̀lú ìbùkún àti ìyanu tó lọ ń ṣe fún mi láti gbà mo ti bẹ̀rẹ̀, nítorí ìdáhàdúrà àwọn èèyàn, torí pé àwọn èèyàn ìgbàgbé mi tádùn àwọn bá gbà, wọ́n máa ń dá mi, wọ́n máa ń ṣe mí lóore. Èmi òun náà dá májẹ̀mú, ṣùgbọ́n wọ́n máa ń mọ̀ pé ẹni lọ́lọ́run ló fà wá. Bẹ́ẹ̀ ni.
Kò sí ẹ̀dá tó máa wà nílé ayé tí ò ní níṣòro. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dálé ayé ló níṣòro. Lọ ka Bíbélì, lọ ka Kùránì dáadáa, wàá rí i pé gbogbo àwọn tán jẹ́ ni Ọlọ́run pápátá náà là ṣòro kọjá. O ti wá gbọ́rọ̀ bàbá ìkọ rẹ̀, Láti bẹ̀rẹ̀ títí dì sìn, sọ fún mi eléyìí tó sweet nínú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn. Yorùbá sọ wípé tí kòkó bá ń ṣe sùkọ̀ sẹ́ni tí ń gbọ́ poroporo odó ni máa ń yára àdúgbò kalẹ̀. Anybody tó bá ti ń wá magic mọ́ yà lọ́dọ̀ wọn tó ń fẹ́ àbámọ̀ dá magic kán dájọ́ fún ọ pé ìgbà tí ọ̀nà sì tọ́nà ọ̀la tí nǹkan ṣẹlẹ̀ ní tọ́nà àbáyọ̀ máa dé sí sọ̀rọ̀ ẹ̀, don't bother to call him. But onígbàgbọ́ nínú Ọlọ́run, ó mọ̀ wípé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó dáa ni, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kan ṣerú ẹnìkan, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó sunkún, ó fẹ́ kẹ́nì kí gbogbo wọn rẹ́rìn ayọ̀. But ó wá lásìkò fún kálukú wa. Ìwọ ni kó o bá wòlíì Àìkọ̀rẹ̀ sọ̀rọ̀, torí pé àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n á níṣẹ́ tí wọ́n ti parí náà máa gbé wá sọ́dọ̀ èèyàn. Wọ́n á lè yàn ní gbaṣẹ́ ẹjọ́, ní gbaṣẹ́ ọ̀ràn, iṣẹ́ tí wọ́n ti parí, tọ́lọ́run ti parí, because tọ́lọ́run bá ti parí iṣẹ́, yóò dàbí ẹni pé èèyàn máa ṣe effort kékeré lèèyàn máa put in, gbogbo nǹkan yóò dẹ̀ dán mọ́rán. Àwọn èèyàn people be like, "Ah, olómọ kìíní yẹn ṣe wá dé bí olómọ ṣe."
Bẹ́ẹ̀ni.
So orí ọ̀fẹ́ Ọlọ́run lèèyàn máa ń jẹ mọ́. Now, tó o bá níṣòro èyíkéyìí, tó o fi gbàgbọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀, pé wòlíì Àìkọ̀rẹ̀. Yorùbá lẹ́ni tá a mọ̀ délé, ẹni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bá bẹ́ẹ̀ àgàràdà. Mo mọ wòlíì Reuben Àìkọ̀rẹ̀ dáadáa, and I can beat my chest for him, on him, to anybody ní pé ókè o, mo mọ ìránṣẹ́ Ọlọ́run ilé dáadáa. Mo dẹ̀ mọ̀ wípé èèyàn kì í bọ́lọ̀ ń dòwò pọ̀ kó pàdánù.
Bẹ́ẹ̀ni. Nọ́mbà tẹ́ lè pè mí sí ẹ̀, mo máa ń sọ́nà lórí fóònù. Ara ń tó ẹ̀pù mi nìyẹn. Kò jẹ́ dandan pé ẹ̀ ń wá sí Nàìjíríà tàbí kẹ́ ẹ rí mi lójú korojú.
tàbí kéèyàn ó rí yín lójú
Tẹ́ ẹ bá ti pè mí, màá sọ́nà fún yín. Tí n bá ti sọ́nà fún yín, ntọ́lọ́ ń bá wí, àá ṣe ẹ. Nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061 lórí WhatsApp nọ́mbà ni. Ẹ pè mí sórí WhatsApp yẹn, máa rọrùn ju direct lọ. Tẹ́ bá pe direct náà pẹ̀lú nọ́mbà yẹn ń gbé, ṣùgbọ́n WhatsApp yẹn máa get yín. Tí n bá miss call yín, màá lè bá yín sọ̀rọ̀ padà, màá lè pè padà. 07084742061.
070
084742061.
Nọ́mbà tẹ́lẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ̀ sínú lágbára Ọlọ́run. Tí bàbá ṣeé ṣe, ilé ayé wọn ò ṣòro ṣe. Tèmi ṣeé ṣe, ilé ayé mi ò ṣòro ṣe, tiẹ̀ náà gbọ́dọ̀ ṣeé ṣe.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ alábòsí? Ẹ̀ ń gbọ́ kẹ́ni mọ̀mọ́ ní, ẹ̀ ń gbọ́ alágbèrè aya, ẹ̀ ń gbọ́ kárí ilé, ẹ̀ ń gbọ́ ìyàwó mọ́gbọ̀pọ̀ o, ẹ̀ ń gbọ́ ọ̀kadà o, aya gbogbo ìlú, ìyàwó aláìní tìjú tó ń jẹ́ dára sí mi. Ṣé gbọ́ gbogbo nǹkan tó sọ kalẹ̀? Adẹ́tẹ̀ sọ̀rọ̀ méje, ó fìkan parọ́. Ó nígbà tí mo lé mú, mo gbá létí, wọ́n ní mo á bẹ̀rẹ̀ sí ní wàlé ìkànnà báyìí. Àá, mo ló ti rí ìkànnà tó fi wá irọ́ lélẹ́yìn o. Now, n tí mo rí nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni pé òótọ́ púpọ̀ jáde, irọ́ díẹ̀ kún. Kálukú wọn ń gbìyànjú láti sa ilé tó dùn nìkan sọ. Dára sí mi, ó tiẹ̀ múrọ́ lóòyè ń tiẹ̀ ní, ó múrọ́ láàyè kò pa, ó mú láàyè ń tiẹ̀ ní. Irú wọn là á wí pé bí wọ́n bá ká nǹkan mọ́bìnrin lábẹ́, yóò pé sùkú àgbàdo ni. Ó ní bàbá tí ọ̀bá olùpọ̀ kò ṣe kúíkì, kò fọ́n dọ́gì, ṣùgbọ́n kò rẹ̀ ò le. Ògbó bàbá tí ò lé lọ́jọ́ yẹn, nǹkan ò lé lọ́jọ́ yẹn. Now, agbọ́nṣẹ́ oyin ń sẹ́ bàbá tí ní Marigold ló ń díẹ̀ ìwọ sóhun, ìyẹn ìwọ dára sí mi sóhun. Marigold ní ìwọ àti bàbá tí nìkan lè díẹ̀ ara yín, ẹ ti yọ̀ ń setting because òun ti concentrate lé tó ń dá. First day tí Marigold ó délé bàbá tí nìyẹn,
Dídé tẹ́ ẹ débẹ̀, ọtí lẹ̀ ń béèrè, oúnjẹ lẹ̀ ń béèrè, sọ́mà ìjẹbẹ̀rí tí wàá bì áyà ni ebi fẹ́ pa ń kú ni, ebi nípa mọ́nàmọ́ná ń kú. Ẹ wá rí lé olóúnjẹ tẹ́ lè yà kẹ́ ẹ jẹun. Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin ò lè dáná nu ilé yín kẹ́ tó kú o. Ẹ wá délé, because as far as ọ̀rọ̀ yìí is concerned, ó dàbí ìgbóngbà yẹn bàbá tí ò lóbìnrin lé ẹ̀rí ilé bachelor for the first time. Agbọ́ tí wọ Marigold tó ti lọ́ ọmọ bàbá tí tipẹ́tipẹ́ dára sí mi tí ọ̀mọ́ rí ń kọ́. You met a stranger for a day, ẹ rẹ̀ tí ń ṣe truth or dare, ẹ ti ń kí nǹkan bọ́ra yín dì í, ẹ ti ń gbọ́ yẹn ta. Wọ́n ní Marigold lọ́kọ́kọ́ wà lókolombo ìbíǹbí ọmọbìnrin ẹni ìyà tí wọ́n fò lè lọ. That means ó gángan lọ́fẹ́ kí wọ́n ṣe fóun, wọ́n wá ṣe fún un, because mi mọ téèyàn máa bọ́ rẹ̀ sí o láì ṣẹ̀kọ́ láì ṣe mọ́ínmọ́ín, téèyàn kàn déédéé bọ́ rẹ̀ sógolonto láàrin èèyàn mẹ́ta. Now, irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ dára, bóyá bàbá tíì ló dẹ̀ ń parọ́. Now, dára sí mi ní dírẹ́fà bàbá tíì ló lọ ra ọtí wá bí kàbá rojọ́ ìkàkọ́ ní ọ̀dà. Bàbá tí lòun àti dára sí mi làwọn lọ ra ọtí. Ok, bóyá smoke làwọn lọ rà lòun àti dára sí mi lọ rà, but smoke àtọtí náà jọ lọ rà. So inú mọ́tò làwọn ti ń sọ̀rọ̀, ibẹ̀ ní dára sí mi ti ń béèrè orúkọ òun. Kí ló fẹ́ forúkọ ẹ ṣe? Olú ẹ̀sẹ̀ ń béèrè orúkọ ẹ, ṣùgbọ́n sọ wípé òun máa ń wo movie ẹ, òun máa ń rí ọ nínú fíìmù. Ìwọ ni ká gbàgbọ́, brother. Ó ti máa ń wọ̀ nínú fíìmù, ó ẹ̀sẹ̀ tó wá ń béèrè orúkọ ẹ. Marigold tẹ́ ti jọ mọ́ra, ẹ lè jọ lọ rọtí, ẹ lè jọ lọ ra smoke. Dára sí mi tó ẹ̀sẹ̀ rí for the first time tó ọmọ from Adam and Eve ń lọ tẹ̀lé lòde ìyẹn ìwọ bàbá tí o. Now, Marigold ló fílẹ̀ lé. Ṣé dandan ni kó mú èèyàn dání? Ẹni Marigold lọ sọ wípé kí dára sí mi ó sìn ọ lọ. Now, ẹ wá fẹ́ da gbogbo àwọn yé lórí irú, ẹ fẹ́ dà wá lórí irú, ẹ wá ń tì wá báyìí, ń tì wá báyìí, ẹ̀ ń gbọ́ wá bí ìgbà téèyàn bá ń gbọ́dọ̀ ká kọ́kọ́ gbọ́dọ̀ eléyìí sínú eléyìí, ká tó wá gbé èyí sínú eléyìí, ká tó wá gbọ́n padà síbí. Ẹ wá ń dà wá rìbárìbó. Now, ta ló record fídíò? Wàhálà tó ń dé. Èèyàn mẹ́ta ló wà ń bẹ̀, ẹnìkan ń dáná, àwọn méjì ń ṣe quickie. Ta ló wá record fídíò? Conclusion mi ní pẹ̀ntó record fídíò yóò yà yín lẹ́nu díẹ̀, because àwọn èèyàn kan fọkàn sí pé bóyá driver Baba T ló record fídíò. Bọ́bá jẹ́ driver ló record fídíò, so náà ló mú lọ sílé ìjọba Làǹdẹ̀, ló mú lọ sílé Làǹdẹ̀ pé kó wá wo tí wọ́n ń ṣe nínú ilé o, because according to Làǹdẹ̀, Marigold náà wà nínú fídíò ìyẹn ni Marigold fi ń claim wípé òun kọ́ ló record. Lo and behold, èmi láǹfààní àti sọ wípé Marigold ló record fídíò. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbà tí Baba T àti Dárasími lọ ra drink àti smoke, ìgbà náà ni Marigold ti set kámẹ́rà tó fẹ́ lò síbi tó fẹ́ set ẹ̀ sí, lòun náà fi wà nínú ẹ̀. Ìwà gbọ́ o, Marigold ń jẹ́ kó yé wa wípé inú kitchen ló ń sùn. Gbogbo sí ìyẹn inú kitchen ló ti wáyé. Ó lè rí mẹ́ẹ̀ nínú kitchen ńgbà táwọn yẹn mú yàrá wọn wọ yàrá lọ, yóò rí bí pa kámẹ́rà tó set. Wáyé tí Marigold record lóòótọ́, ó lóun kọ́ lòun fún Làǹdẹ̀ ní fídíò. Làǹdẹ̀ ní Marigold kọ́ ló fóun. Bóun ní fídíò ṣe dọ́dọ̀ Làǹdẹ̀? Ta ló record wọn? Because kò séré tó wù kán máa ṣe débi téèyàn fi máa record wọn tí wọ́n ní wá ń rẹ́ni tó record wọn. Ńbọ lẹ́ni yẹn sápamọ́ sí? Sẹ́yìn curtain ni? Sójú window ni? Ńbọ ló ti ń record? Sẹ́nu ọ̀nà ni?
Truth or dare wo náà fẹ́ ṣe débẹ̀ débi tí wọ́n ní wá rí pé èèyàn kan mú fóònù dání ó record àwọn, òbí gbé kámẹ́rà dání ó record àwọn? Bí kì í bá ṣe Marigold ló fún Làǹdẹ̀ ní fídíò, a jẹ́ pé Marigold send fídíò yẹn sẹ́nìkan, ẹni yẹn ló wá fún Làǹdẹ̀. Wọn ò ju mẹ́ta lọ́nà ilé. Tí ìbá wá ṣe Marigold, a jẹ́ pé Dárasími ló fún Làǹdẹ̀, àbí sọ rọrùn bẹ́ẹ̀? Sọ possible bẹ́ẹ̀? Ta ló wá fún Dárasími? Ṣé Dárasími ló record ni? Mi ò rò pé èèyàn lè kẹ́pàkútẹ́ ara ẹ̀ kó tó lọ tẹsẹ̀ bọ́ fún rẹ̀ nígbà tó èdè òdìyàn. Ó túmọ̀ sí pé kò síbi tó fẹ́ gbọ́rọ̀ lọ, Marigold ló record fídíò. Ó wá lè jẹ́ indirectly ló transfer ẹ̀ fún Làǹdẹ̀, not directly. Bí kéèyàn ó fẹ́ tó súnmọ́ èèyàn ní nǹkan, ẹ má sọ pé mo fún yín o, ẹ búra fún mi, mo fẹ́ fún yín ní nǹkan, ẹ búra fún mi bẹ́ẹ̀ ni sọ pé mo fún yín. Kẹ́ni ẹ̀ dẹ̀ fi lẹ̀ búra, kó fi gbogbo nǹkan búra, kọ́dẹ̀ wá fún ẹni yẹn náà lè sọ pé òun bá pàdé ni, ó sọ pé nìkan ló fóun. Làǹdẹ̀ òun ni mo rí kíkú Akin ìkọ́sọ́ ti ní fídíò yẹn lọ́wọ́ tipẹ́. Brother, ilé tó fi ṣẹ̀ṣẹ̀ ń pòwe pàṣámọ̀ yẹ, èmi àkàndọ̀rọ̀ Awikonko ní pòwe pàṣámọ̀. God damn it. Pọ̀nlá sẹ́fọ̀n bí ni bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, ìyàtọ̀ wá nìyẹn. Immediately ìjọ tí mo ti rí ijó abáríbi ni bí wọlé ní ti comfort ìyàwó alágbèrè pé ń tẹ́ rèé ṣe lé bàbá tí a rí o, pọ́nrán fídíò tẹ́ record àwò ó. Èmi ọmọ pé ọ̀kadà mọ fẹ́ sùfà tí ìyá Dára ti ní fóònù, tí Dára ní fóònù, ń send ẹ̀ sí lórí WhatsApp, kó nǹkan gbó click lé lórí, kó wò kí ẹ̀ ó wò ó. Babaláwo tí wẹ̀ṣẹ̀ ò sí kò ní láti wá bẹ̀ mí, wọ́n ní láti sọ fún mi tó ń fi kẹ́rù tó ń fi jáde, tó bá jẹ́ ìmọ̀ gbalẹ̀ fún wọn. Sòkò jù bá ń lọ, mi ní láti sọ pé máa lọ tí ó fi máa lọ lẹ́yìn ẹ̀ka mọ́ nípàdé mọ́. Ọmọ tó dẹ̀ bí kalẹ̀, wọ́n fẹ́ ṣe DNA test fún, because kò sábà sẹ́ni tó lè sọ fún mi pé mi mọ lọ́mọ. Ìyàwó tó jẹ́ pé kò bá tí okó kan péré, wọ́n tó ní wọ́n tó mọ̀ rẹ̀, wọ́n tó pàdé ẹnìkan níbi birthday Marigold, ọlọ́lọ́dún tó ní pọ́nrán mú ìyẹn bá ṣe wọ́n jọ kárùn ọlọ́lé Marigold, ó lè tọ́jú infection. Ọ̀rẹ́kùnrin náà wá oníkan treat ẹ̀ padà, wọ́n treat ara wọn tó ń bára wọn tó ń kó fúnra wọn bẹ̀ náà. Marigold ló lọ́jọ́ bíi mélòó kan lọ́dọ̀, ó lòun ò lójújọ́ 2 lọ́nbẹ̀. Marigold lòun ọmọ tó lóun ti lọ location mọ́mi ń lọ́ bá wọn lé rádaràda, kálukú sàǹsọ̀ tó bá wọn lẹ́nu. So like I said, season by season ni o. Èyí ni mo pè ní Truth or Dare movie season 2 featuring Marigold, Darasimi, Baba T, Ìjọba Lande and many more. Ẹni wò tán. Season 3 ń bọ̀ lọ́nà. Ta lágbè wá sí kóòtù ní season 3? Ó possible kó jẹ́ Marigold ni. Àwọn Olódùmarè onífẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ọlọ́run ní kó wàhálà tá a mọ́wọ́ tá a mẹsẹ̀ sí wa lágbádá. Revelation tó ń jáde yìí, kò sẹ́ni tó máa fẹ́fọ̀ nínú gbogbo wọn o. Yóò fẹ́fọ̀ Làǹdẹ̀, ó máa ní sympathy, yóò affect Dárapọ̀, yóò sì affect Marigold, yóò sì affect Baba T. Kò sọ́gbọ́n tán fẹ́ dá sí career wise, because orílẹ̀-èdè Nàìjíríà lájọ wà gbé e làwọn èèyàn ti bẹ́ẹ̀ gbọ́ wọn àbọ̀ gbé lẹ̀ mọ́. Bóò ni Baba T ṣé tán bá pè ọ́ MC lóde, ó lè lọ. Bọ́ ọ bá débẹ̀ tó microphone dání táwọn èèyàn ń ju lámbà òdòdó, how will you feel?
Odomadoya, how will you feel? Mr. Quickie, how will you feel? Mr. Doggy, how will you feel? Dára sí mi, so ó lè lọ sí public place. Gbàtọ́ bá dé tí wọ́n ń block gbogbo seat tó wà, ẹ má jẹ́ ojókòó bí kí wọ́n mọ̀ sọ pé the same thing ni wá, ẹ má jẹ́ ojókòó bí. Marigold, agbòwò lóde tí wọ́n ní sọ gbọ́dàlẹ́ dé. Ìwọ lẹ́yìn ó yẹ kó o bo àṣírí ọ̀rẹ́ rẹ, ìwọ náà ló ń tú síta yìí. Àwọn padà gbọ́n tó fàjà yín, ṣùgbọ́n like I said, season 3 ó máa gbóná gírígírí. Season film ni Truth or Dare, season 3 ń bọ̀ lọ́nà, season 2 lélẹ́yìí. Àkàndọ̀rọ̀ Awíkonko lórúkọ tèmi, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ní baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +2348053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.